All right, good people. So let's take pictures. The celebrant and his parents first.
Step the fuck up. I said step. Is he your son?
Watch your tone.
Jesus Christ.
Tóbisola. She blocked my phone.
Is there something else you want to tell me?
My name used to be Olatunji Prince, and my mom changed it.
Ṣé ojú ẹ̀ fọ́ ò dáadáa díẹ̀ mọ̀mọ́? Don't you ever call him that again. Ṣé bàbá ẹ̀ ni?
Shalewa, will you stop that?
What do you mean by will I stop that?
It is either me or her. Yes, if you want this, if you want us, then kò lè máa gbé nínú ilé yẹn pẹ̀lú ẹ.
Jọ sọ fún kínní kó jáde sẹ́.
Hello.
Olówó ṣílẹ̀kùn fólè. Ìwọ lolówó.
Nílé ayé ẹ ni mo sọ. Àti ayé tó máa tún wá. Má tún ever pè mí kíní mọ́.
Ó wá síbi wọ́n á fi iná ẹsẹ̀ kọ́bọ̀ ẹ̀ sí ibi o.
Please, I don't want to be pregnant for Rọgbà again. Olúwa jọ̀ọ́ ṣàánú mi, please.
Ẹ ga tó onírè lọ, mo sọ fún ẹ o.
Kí ló wá fẹ́ ṣe?
Kí èmi fẹ́ ṣe fún ẹ?
Kí ló fẹ́ ṣe?
Màá fi ẹ́ pàrọ̀ kò sí wèrè tó dúró yìí sí.
Kò sí dánù, kò sí nǹkan tó lè ṣe.
Bá wà ẹ̀. I will not stand here and watch you ridicule me. No!
Olóṣì, àfi kó dé kó máa pariwo, kó máa fẹ́ fún, kó máa bà nǹkan jẹ́ kiri.
Dúpẹ́, dúpẹ́. Ẹ̀wà rèé o, mo máa jẹ̀wà pẹ́rù.